A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. A dúpẹ́ fún Ọlọ́run. One house, please, one house. A dúpẹ́ fún Ọlọ́run. Ayin Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àbí Ọlọ́run nínú ọlá rẹ̀, kọ́mọ́sà wọlá àná Muhammad. Àánú rẹ̀ àti kẹ́ rẹ̀ ní fi ń bá wa lọ́wọ́ kọ́ máa kájú àánú rẹ̀ kó lára ẹnìkọ̀ọ̀kan wa. Ọlá àlùbáríkà ní oṣù tá a wà nù ẹ̀yìn. Àkí bàbá wa ọlọ́lá wa. Bàbá wa àgbà, bàbá Mágàjí of Ìlọrin, Ọlọ́run mọ́sàájá rí wọn pẹ́. Ẹjá ṣe ṣéwù lẹ́ẹ̀mẹ́ta fún bàbá.
Ṣéwù, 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 wallahu yasimuka minan nas, la takhafu darakan wala takhsha, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Mo kí àwọn bàbá Mágàjí wa, Mágàjí jogbojogbo, Mágàjí òkú àjẹnàkú, Mágàjí àgbádámù, àtàwọn bàbá wa tó kù tí wọ́n tún tẹ̀lé wọn, ọlọ́mọsàjà rí gbogbo wọn pẹ́ o, látúbà àná Muhammad. Àwa kí àwọn spiritual father wa, àwọn bàbá ìmáàmù wa, ìmáàmù Múnàbá, ìmáàmù agbàrẹ̀rẹ̀, ìmáàmù ọlọ́sàn, ọlọ́mọsàjà rí yín pẹ́ o. Gbígbàdúrà tọ́lọ́run fi sí àkàtà yín, Ọlọ́run ò ní mú kó ń bẹ́ẹ̀. Ìwé tó wà lọ́wọ́ wa nítorí ẹ̀ ló jẹ́ máa ha mi ní kà torí time níbi tẹ́ ẹ rán wa lọ iná nù. Mo fẹ́ wà brief. Àkọ́kọ́ ni pé a kí àlejò pàtàkì wa, Ọlọ́run má ṣà jẹ́ ká rí wọn pẹ́. Ọlá títóbi ànábà Muhammad, ọlá títóbi ànábà Muhammad. Àlejò wa pàtàkì tó wà ní kàlẹ̀ wa lónìí, guest speaker wa, Sheikh Fadilat Sheikh Abdullahi Ọlọ́nkẹ́mi Arádẹ̀mí, President Ulama ti gbogbo Nàìjíríà worldwide. A kí bàbá wa bí ṣẹ̀dú wọn ṣe táì tó, wọ́n rí i pé bíbà yìí ṣe pàtàkì fáwọn lónìí. Bí wọ́n ṣe wà bíbà yìí, wọ́n lọ sí Òṣogbo, wọ́n sì tún wá ń bọ̀ wá sí Ìlọrin láti wá attend sí Fẹ́mi Adébáyọ̀ tóun náà tún invite. Àwa lè tún máa kà á púpọ̀ púpọ̀. Ọlọ́run mọ́sà bá pọ́n wọn lé o. Lílọ bíbọ̀ wọn, Ọlọ́run mọ́sà jọ máa já rọrùn. Ọlá títóbi àná Muhammad. Wọn láwọn ó ṣe lé ilé tí wọ́n wá ṣe yìí, Ọlọ́run ò ní fi bú wọn. Ọlá títóbi àná Muhammad. Ọlọ́run jẹ́ ara àwọn àgbàlagbà pẹ́ o. Ọlá la hawla wala quwwata illa billahi aliyul azim. Adúgbò pé ẹlẹ́ẹ̀kẹrin ètò wa tá a máa ń ṣe náà lọ́lọ́run tún fún wa ní yọ̀dá lọ́dún ni. Ó wá gba ọ̀nà àrà wa, ọ̀nà ọ̀tọ̀ tó gbà wá ni pé lọ́dún ní ẹlẹ́yinjú àánú kọ́lọ́ mọ́sàmọ́ bá fi àánú rẹ̀ bá lò lọ títí láéláé, àti gbogbo tí ń jásọ rẹ̀ àtàwọn ẹ̀jẹ̀ rẹ̀ àtàwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀. Wọ́n pè mí pé nítorí Ọlọ́run kí n bá wọn wá àwọn èèyàn 20 yàtọ̀ sí táwọn ó pín lónìí. Àwọn fẹ́ ká fáwọn 20 ní oúnjẹ tẹ́ rí tó wà ní ọ̀nà àrà yìí. Èlùbọ́ wà ń bẹ̀, ráìsì wà ń bẹ̀, iṣu wà ń bẹ̀, owó tún wá wà ń bẹ̀. Àwọn 20 yẹn, a lo àwọn ọlọ́gbà tó lóye, wọ́n sì bá a sa àwọn 20 náà. Ẹni tí ó kàn lónìí, ájì lè kàn lọ́dún tí ń bọ̀. Ẹ jẹ́ á gbà pé ẹni àwọn tọ́lọ̀ ní ọkàn, kò sẹ́nì kankan tó sojú ṣáájú kankan, kò sì sẹ́nì kankan ládùúgbò kankan tí mo bẹ̀ láti wá àwọn tẹ̀rí tí mo wà yìí. Èmi àtọlọ́run pẹ̀lú àwọn tọ́lọ̀ ní bá sọ, mo bá sọ, torí ẹni náà ní ká mọ́ dà pọ̀ òun. Bí láti náà ṣe wá tóun gbogbo àwọn àjẹmọ́ yìí, ẹ má ṣàjẹ́ àṣẹ fún wọn. Ládá tí ń bẹ́ ń bẹ́, Ọlọ́run má ṣàmú bá wọn. Bismillah iná àti iná. Èyí táwa máa ń pín iná lẹ́tìrí tó wà ńlẹ̀ ìyókù wà níta. Àwọn bàbá wa ọlọ́ọ̀ wò torí pé àwọn àfa wa ń kanjú ni. Bá a ṣe máa ń ṣe lọ́dọọdún, Ọlọ́run tó ní a ṣe bẹ́ẹ̀ lọ́dún ni. Lọ́dún ní ọfà 500 èèyàn ni ó gbà seven zone, zone méje la ní lágbára rẹ̀. Bá a ṣe máa mú wọn nù. Àmọ́ àwọn tá a pè wá ta lónìí 25 25 ni.
Àwọn expectation wa yòókù tí è wọlé ní bá ti ń wọlé láàmú fún àwọn yòókù. Àwọn ẹ̀rọ Ọlọ́run kan tó fún wa màlúù láṣìá, à ń retí rẹ̀ torí a bá ti rí màlúù bá àápa náà ni gbogbo àwọn tí ó gbóúnjẹ yìí náà wọ́n gba màlúù, èsì pẹ́ lòmíì ní gbà kọ́lọ́ mọ́sà bá san kálukú lẹ́sàn. Ẹlẹ́ẹ̀kejì ni pé a kí àwọn awọ́dí wa lónìí, àwọn tí a fẹ́ fún láwọ́ọ̀dù látòrí bàbá wa àfáà wa tí ó ṣe wáàsí fún wa, President Ulama worldwide. A fẹ́ fún wọn ní àwọ́ọ̀dù lórúkọ àwọn bàbá mọ́gàjí wa àtàwọn bàbá ìmúwọ̀n wọn ní ká fún wọn ní àwọ́ọ̀dù agbẹ́sìnga àdínì agbárẹ̀rẹ̀. Kọ́lọ̀ mọ́sà bá fi oore sí i.
Àmín.
Kọ́lọ̀ jẹ́ wọ́n lò pẹ́pẹ́ yìí tí wọ́n ti ń lò.
Àmín.
Kò síbi tó dàbí ilé. Gbogbo àwọ́ọ̀dù téèyàn bá ń gbà, tó bá gbà àwọ́ọ̀dù ńlé, àwọn olórin ti kọ́, ó sì yá àwọn àfáàjà wa lọ. Wọ́n ní kéèyàn ó tó jẹ oyè láàrin ìlú, ó ní láti jẹ́ ní rere. Gbogbo ẹ̀yin tá à ń fún láwọ̀dù yà yín lónìí, rẹ́kọ̀dù wà ńlẹ̀ ni o, kò sí ojú ìṣáájú ń bẹ̀ rárá. Látòrí Alhaji Young la fẹ́ sọ ni, àbí látòrí àwọn bàbá wa, bàbá ìmáàmù wa múnà báwọn táwa bá, àbí bàbá wa Ilàlẹ̀ àmọ́, àbí ìmáàmù Mọ́gàjí jogbojogbo, àbí Mọ́lá Ibrahim Àyìnlá, àbí bàbá wa àfáàlẹ́ kéwà múnà báwọn, múnà ìbí múnà báwọn, Alhaji Ibrahim Alabi. Gbogbo ẹ̀yin tá a fẹ́ fún lóyè lónìí àti ájíà wa, Ọlọ́run má sábà àfàlùbáríkà sí i. Níta wá fún yín láwọ̀dù sí ni pé ẹ má dùn ó. Gbogbo ẹni tí ń máa sọ̀rọ̀ kọ́ má dùn. Àǹfààní tá a jẹ lọ́dọ̀ guest speaker wa lónìí nìsín ni pé a jàǹfààní pé ilé ni wọ́n. Àwa jàǹfààní pé wọ́n dá fúnra wọn tẹ́lẹ̀. Nítorí ọ̀nà àrà tí Ọlọ́run ní kí wọ́n gbà dá wa lóhùn yìí, ṣẹ̀dú wọn tight. Wàláì wọ́n wo tàwọn àgbàlagbà mọ́ wa láàánú. Ọlọ́mọ́sà máa bá a pọ́n yín lé o. Ọláì tó bá àná Muhammad. Finally, kí n tó parí, látòrí àwọn àlejò pàtàkì wa tí ò ṣe pé ara ṣẹ́ wọn ni, a kàn fẹ́ kí wọ́n gbọ́ tó rápadà wá bá wọn. Àmọ́ kan ẹ̀yin awọ́dí wa, Agbárẹ̀rẹ̀ Community Primary School tá a fẹ́ kó take off ní September 2026. A story building tá a fẹ́ rà òun ní bẹ ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ ìsàlẹ̀ wa ń bì báyìí. BOT chairman wa, àwọn ni Mọ́lá Abrahamu Sidik Namegida, àwọn ni ẹ dákun ẹ dìde fún recognition. Retired sector commander, Federal Road Safety Corps, àwọn wọn bá wa mójútó. Ẹ dákun ẹ bá wa dá sí i. Èyí ń ká pè yín sí lónìí o, a máa ń sọ fún yín kalẹ̀ pé tá a bá wa bá yín, a fẹ́ kí primary school yọ wà létí bèbè àwọn ọmọ wa. A sì ti name ẹ̀ náà lẹ́ti gbọ́n, Agbárẹ̀rẹ̀ Community Primary School náà ni wọ́n máa jẹ́. Ọlọ́run máa sàràn wá sí i. Gbogbo àwa tí Ọlọ́run ní á láǹfààní síbi ẹ̀bùn yìí lọ́dún ní abẹ́lọ́run kọ́lọ́ mọ́sà lọ́rẹ̀ mi wá di ẹ̀mí. Gbogbo àwọn tí wọ́n gbà ńlá sí à, àwọn tí ò láǹfààní àti gbà lónìí wà látàrí pé Ọlọ́run ti pè wọ́n sọ́dọ̀. Àwọn bàbá wa ní ká dákọ ni, àbáwọn ìyá wa, àbáwọn bọ̀dá wa, àbáwọn àbúrò wa, àbáwọn ẹgbẹ́ wa, àbáwọn ọmọ wa. Ọlọ́run bá kẹ́ gbogbo wọn o. Bismillah iná àtẹ̀nà.
Bismillahir Rahmanir Rahim.
Lẹ́ẹ̀kan sí ọlọ́mọ́sàwọlá títóbi àná Muhammad, àlùbáríkà tí ń bẹ lára òbí tí bàbá wa ń gbádùn, tí wọ́n ń enjoy, torí gbogbo ohun tí bàbá wa ń enjoy lónìí ní guest speaker wa, wàláhì àlùbáríkà àwọn òbí wọn ni. Gbogbo yòókù kù ni abákànfẹ́ máa dunnú lókù. Ọlọ́mọ́sà jẹ́ ẹ̀rí wọn pẹ́ o. Ọlọ́run ní jẹ́ wálẹ̀ o.
Àmín.
Ọlọ́run ní jẹ́ wálẹ̀ o.
Àmín.
Ọlọ́run ní jẹ́ wálẹ̀ o. Bismillah fatiha. Ọlọ́run.
Ar-Rahman Ar-Rahim.
Maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim.
صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين.
Àmín.
Pẹ̀lú orúkọ Ọlọ́run àti ti Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àti yọ̀dá bàbá wa mi martaba níjòkó, bàbá wa Magají ààrẹ
Sheikh.
شيخ شيخ والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Pẹ̀lú orúkọ tiwọn, mo fi kí gbogbo àwọn bàbá wa àgbà níkàlẹ̀. Bàbá wa Mọ́gàjí Àgbàdámù, mo ti fi wọ́n kí gbogbo àwọn àgbàlagbà. Pẹ̀lú orúkọ tiwọn, mo fi wọ́n kí gbogbo àwọn ìyá wa pátápátá. Pẹ̀lú orúkọ tiwọn, mo fi wọ́n kí àwọn àlùfáà wa àgbà níkàlẹ̀. Nítorí ìjọba àsìkò, àwọn Egyptian tá a mọ̀ sí àwọn Masiriyun, wọ́n ní ìbára kan, wọ́n ní albeitu beitu, tí wọ́n bá rí ara lé wọn ní káàbọ̀ sílé rẹ̀. Bàbá wa Asheikh Almuhtaram Almusharu ilayhi bilbanani filbayani.
أدام الله حياته.
Ìkíyín sí ìjókòó yìí, mi fẹ́ kí ara wọn láre rárá nítorí iṣẹ́ wọn tí wọ́n ń ṣe táwa náà ń ṣe tẹ̀lé wọn. Wọ́n retí wọn ní Òṣogbo báyìí, wọ́n dẹ̀ tún padà bọ̀ wá lọ́rin padà. Ọlọ́mọdé ẹ̀sìn rìn láéláé.
آمين.
Ọlá àtìlétẹ̀ wá dá lóhùn yìí. Eléyìí tí a fi kí náà ní gbólóhùn Ọlọ́run tọ́sọ́fà nábì pé.
صلى الله عليه وسلم.
Rabbana innana sami'na munadiya yunadi lil iman.
أن آمنوا بربكم فآمنا.
Má jẹ́ ń sọ ní wá.
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
Kò sí ti ń jẹ́ àgbà nílé èdè Lárúbáwá, àmọ́ wọ́n ṣe ìrọ́bù rẹ̀ sára àbù. Òun náà ní fi ń jẹ́ àlàbúrọ̀rù táwọn èèyàn ń pè wá tá à ń gbé káàkiri ni. Àgbà rẹ̀ rẹ̀, àbà rẹ̀ rẹ̀, wọ́n wá ṣe nkìláàbù rẹ̀ àbò ráàrì. Òun náà lọ fa àgbà rẹ̀ rẹ̀ tí fi àlàbúrọ̀rù tóun náà wà ń bì. Bàbá wa, èyí tá a fi kí yín lọ́dọ̀ wa náà ní tó fi kí yín torí pé Ọlọ́run ṣoore fágbà rẹ̀ rẹ̀ púpọ̀.
الحمد لله.
Ní Ìlọrin lẹ́nìí àti tí ń jẹ́ Kwara, Ọlọ́run ò ti agbára rẹ̀ sẹ́yìn.
الحمد لله.
Nínú gbogbo tí ń jẹ́ oore iwájú, agbára rẹ̀ lọ́lọ́run fi ṣe wájú jù. Ẹ sì jẹ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Bàbá wa tí a fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu wọn yìí, ayé ni wọ́n, wọ́n kò nílùú. Tẹ́ ẹ bá ń gbọ́ káàkiri, bàbá wa Aládẹ̀mí Ọlọ́runkẹ́mi, agbára rẹ̀ náà ni wọ́n. Bí bàbá ti dé, wọ́n ní mọ̀ wálé mi lẹ́ni. Bàbá wa Járù láì ní agbára rẹ̀ dé. Ahlabi sheikhi, ahlabi sheikhi, ahlabi sheikhi, ẹ káàbọ̀ sáàyè yín. Èyí tá a fi kí yín gbẹ̀yìn ní mòlídìí wa ní alaburọ́ọ̀rù, òun náà ní tó fi kí yín. Máa mi jẹ̀dídí ilá kò sí tuntun ká àfi ká tó máa jà dáadáa rẹ̀ náà ni lábẹ́ àlùbáríkà yín. Òun lè jẹ́ kí yín pé àṣeyíkàlì ilmi wàlí ìsìlámì ahlan.
الشيخ العلم والإسلام أهل عبد الله أراد من أمام. عبد الله أراد من أمام.
Gbogbo àwọn àfáàgbà láyé, Sheikhul Islam ni wọ́n máa jẹ́.
الشيخ العلم
Gbogbo àwọn àfáàgbà láyé, Sheikhul Ilmi ni wọ́n máa jẹ́.
والإسلام أهلا.
Ọlọ́run adúgbẹ́ tí ò sọ agbára rẹ̀, tí ò sọ wá lẹ́nu bú pé kò sí nǹkan kan bẹ̀ mọ́. Adúgbẹ́ Ọlọ́run bọ́bá tẹ̀ ká Mọ̀lánà Sheikh Abdullah Aradẹ̀mí, ó gbọ́dọ̀ padà sáyìn pé àwọn èyí ò ṣe kọlù.
عبد الله أراد من أمام.
Yọ̀ya
عبد الله أراد من أمام.
Ìtàn pè ní umamu lọ́dọ̀ àwọn Lárúbáwá, òun ni kéèyàn tọrẹ kó sì fẹ́ẹ̀ fi ilé rẹ̀ náà tọrẹ.
عبد الله أنت لواء ديني.
Wọ́n pe àdúgbò kan, bí wọn bá lọ bẹ̀ báyìí níjúwe rẹ̀ tán, bí wọn bá dúró lẹ́nu géètì bàbá, ẹni tí ó tò lérí géètì wọn, wọ́n lé ní 1,000.
Kálukú ó jẹun àárọ̀, wọ́n jẹun ọ̀sán, wọ́n jẹun alẹ́.
Alana ajil udalakum likiwamu juhudukum ma'inu summariyun.
Níbi tẹ́ ẹ ti ń bá sẹ́bọ̀ wá látijọ́ yìí, ó tó kọ́láwọn ó tiẹ̀ kí yín pẹ̀lú òrìyè ńláńlá tágbà rẹ̀ fún yín lé ni pé bàbá wa agbẹ́sìnga àdínì àlàbọ̀rárì agbàrẹ̀rẹ̀ ada.
Nizam ani yujillukum likiramu.
Bàbá mi Sheikh Abdulgani wọ́n ní Mu'izuddin birọ́bùwàtì agbàrẹ̀rẹ̀.
Watibuta asalata wa uda wa wa'ayan.
Ojú orí bẹ́ẹ̀ Wàtíbùtà asọ́ọ̀làtà kéèyàn ó nípìnlẹ̀ rẹ̀ gbogbo ẹni tó jáde lágbára rẹ̀ kò sọ́mọ àlè láàrin wa.
Wa uda wa wa'aya wa fil islami anta lana imamu.
Ìwúlẹ̀ tó lọ́pẹ́. Àwọn ìyá wa yìí, àwọn ni wọ́n bí wa. Adúpẹ́ tí ẹ̀ gbé wa fọ́mọ àlè. Adúpẹ́ táwọn bàbá wa ọmọ béèrè pé mo lẹ́ ti ń bọ̀.
Wa hikmatukum diya'u kulli darbi.
Àmọ́ kan tẹ́mi rí pẹ̀lú yín ni pé gbogbo ilẹ̀ tẹ́ bá tẹ̀ níjọ́ tẹ́ bá tẹsẹ̀ bọ̀bẹ̀ kẹ́ tó kò lọ́lọ́wọ́ ti máa sàmì.
Wa nafu'ukum.
Tẹ́ntú dákun dáríbù yín agbàrẹ̀rẹ̀ yín tẹ́ wọ̀ wá yìí agbàrẹ̀rẹ̀ àbàkú eríire.
Alhamdulillah.
Mọ́kà ọdún yìí ọmọ pọ̀, umura ọdún yìí ọmọ pọ̀, oúnjẹ ọdún yìí ọmọ pọ̀, orí ọdún yìí ọmọ pọ̀. Subahana rabbika rabbil izzati amma yasifun.
Imamu adilun wa'izun muflikun khatibun mufawwahun.
Ẹ dákun kí kọ́bílà dùkúlù yìí wọ́n ní ní ẹnu àwọn bàbá wa àmúra wọ́n ní kẹ́ẹ̀dákun bí a ti kí wọn pẹ̀lú mímárítàbà bàbá wa mọ́gàjí ààrẹ ní ń kí wọ́n ní ká tó tún wọn kílẹ̀ kan pé ṣéèkù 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 wallahu yasimuka minan nas la takhafu daraka wala takhsha wala hawla wala quwwa illa billahi al-aliyyil azim àmín.
Ẹ jù báyìí lọ.
Bí tẹ̀síwájú bá wa fẹ́ bá wa, kákìsí nǹkan mẹ́ta. Sorry, mẹ́rin ni. Àríbátún tushawwidu al-abda. Nǹkan mẹ́rin yìí la lè gùn ló lè mú wa di
síwájú.
Aṣáájú. Ọmọ àgbà rere lákọ̀ọ́kọ́, alihilim. Ẹ má jẹ́ àdúró tá a bá fẹ́ da ṣáájú ẹja lọ wá ìmọ̀ tó dájú. Irinṣẹ́ ni mímọ̀ ò téèyàn bá fẹ́ ga. Ẹlẹ́ẹ̀kejì, wàsídìkù. Ẹ jẹ́ á máa sòótọ́ fúnra wa, má jẹ́ àtànra wa rárá. Ẹlẹ́ẹ̀kẹta, wàlẹ̀ hadab. Ẹ má jẹ́ aṣọ ládàbí nù n tán pè lágbára rẹ̀ ilé ìtìjú ni. Kódà tó o bá ju yẹn lọ, ìyẹn ò sọ pé kó má dá àpọ́nlé padà sí. Àwọn tó bí wa máa ń pọ́n wa lé. Báwo wá làwọn tani bí oláburú ẹni, ìyẹn ò sọ yí pé kó yẹpẹrẹ rẹ lo ládàbí fún ó mọ̀ pẹ́ ó mọ̀ kíni.
Ọmọ kó ojú ń lọ.
Ó ti máa kó ojú ń lọ náà tẹ́lẹ̀. Ẹ fi ládàbí, ẹ fi já gbìyànjú àti fi ládàbí bára wa ṣe. Ó di mélòó?
Di mẹ́ta.
Ìkẹrin ni wàlẹ̀ hamana.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا وبر بوالدتي ولم يجعلني جبارا شقيا والسلام علي يوم ولدت.
ويوم أموت ويوم أبعث حيا.
أيا من كلما نودي أجاب.
Abẹ́ Ọlọ́run ọba tó bá kó wá ṣe àlùkáwà ní nínú ìwé òfin rẹ̀ tí ń ṣe alukur'an, pé gbogbo ẹni tó bá lè máa pè ó ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò, òun ó máa dáhùn. Tó bá rí bẹ́ẹ̀, bá ti pọ̀ tó ń kalẹ̀ yìí, ká panupọ̀ ká kíbò sí Ọlọ́run lẹ́ẹ̀kan náà, ká ní Allahu Akbar.
ومن بجلاله ينشي سحابه.
Gbogbo ẹni tí bá ń wá títóbi lára títóbi Ọlọ́run, tóun náà tó fẹ́ ju bó ṣe wà yìí lọ, kó darapọ̀ mọ́ wa, kájọ panupọ̀ kíbò sí Ọlọ́run lẹ́ẹ̀kan náà, ká ní Allahu Akbar.
وكلم في دجى موسى بلطف.
Nínú sẹ́ǹsì ọba táǹkì yìí, òun lèyí tó ṣe fún ànábì rẹ̀, ànábì Musa. Ọlọ́run sún ànábì Musa mọ́ra rẹ̀, ń gbọ́hùn Ọlọ́run, Ọlọ́run ń gbọ́hùn rẹ̀, wọ́n jọ ń gbọ́hùn ara wọn.
كلاما ثم ألهمه لخطابه.
Ìtọ́lọ́run fi torí ẹ̀ ṣe bẹ́ẹ̀, òun náà ní pé ó fẹ́ràn ànábì Musa, ó fẹ́ràn iṣẹ́ ńláńlá séyẹn ńláńlá síjọ ńláńlá sílùú ńláńlá. Irú iṣẹ́ tó rán ànábì Musa ló ráwọn àlùfáà wa. Ọba tó kún ànábì Musa lákùnbá kún àwọn àlùfáà wa náà.
أيا من رد يوسف بعد بعد.
Ọlọ́run abẹ́ ọ́, afọládùnú ọjọ́ kìíní àná tó dá padà láàrin bàbá àtọmọ ànábì Yakubu àtànábì Yusufu lẹ́yìn ọdún 30 tó ti ṣàfẹ́kù ara wọn, àfi bẹ̀ ọ́.
وكان أبوه ينتهب انتهابا.
Gbogbo ohun tí ń jẹ́ dùnú àwọn àlùfáà wa tó ń dúpẹ́ lérí zahiran wa batinan, ọlọ́mọ fọwọ́ bàjẹ́ kan láéláé.
أيا من خص أحمد واصطفاء.
Ọlọ́run abẹ́ ọ́, afọlá ọ̀gá oore èyí tó ṣe fún ànábì wa Muhammad tó ṣe fẹ́ nìkan síwájú rẹ̀ àti lẹ́yìn rẹ̀, àfi bẹ̀ ọ́.
وآتاه الرسالة والكتابة.
Èyí tó ṣe fún ànábì wa Muhammad tí ń jẹ́rìí sí pójí sí àgbàlá nábì, òun náà ní pé ó fún ní Mu'jizatul Kubra tí ń ṣe Alukur'an. Ọlọ́run wọlé apá padà sí ibú òní bá Kur'an mọ́jà àfa ó mọ̀ padà sí ibú láéláé.
وقربه وسماه حبيبا.
Ọlọ́run wọlá bẹ́ẹ̀ látòdì bàbá wa àgbà Mùkádàmù àgbà Járúlà àti gbogbo àwọn jàmá tá ń tẹ̀lé àwọn àlùfáà, dákun mọ́jà wa ní ó mọ̀ padà sí ibú láéláé.
وأعتق من شفاعته رقابا.
Ọlọ́run wọlá bẹ́ẹ̀ gbogbo àwọn bàbá bàbá wa níkàlẹ̀, bàbá wa àgbà Mọ́gàjí ààrẹ, àwọn àlùfáà wa àgbà àmúra, àwọn àlùfáà wa àgbà Fakhrul Ulama, bàbá wa ìmáàmù lèmúnà báwà àti gbogbo bàbá bàbá níkàlẹ̀ àti mọ̀mọ́ mọ̀mọ́ jáwọ́ ní ọmọ padà sí ibú láéláé.
لك الفضل المبين على عطائي Ọlọ́run kẹ́mi منعت به.
وضاعفت ثوابا.
Allah.
مننت به وضاعفت ثوابا.
À ń bẹ̀ Olúwa.
Olúwa.
Lórí Ọlọ́run kẹ́mi.
Àmín.
À ń bẹ̀ Olúwa.
Àmín.
Lórí Ọlọ́run kẹ́mi.
Àmín.
Àmì má jẹ́ kan sí wí, má jẹ́ kan sí sọ
níbi iṣẹ́ Olúwa. Àmín. Àwọn bẹ́ Olúwa.
Àmín.
Lórí Ọlọ́run kẹ́mi.
Àmín.
Àwọn bẹ́ Olúwa.
Àmín.
Lórí Ọlọ́run kẹ́mi.
Àmín.
Má jẹ́ ká sì wí, má jẹ́ ká sì sọ níbi iṣẹ́ Olúwa.
Àmín. Nílé Ọlọ́run kẹ́mi.
Àmín.
Nílé Ọlọ́run kẹ́mi.
Àmín.
Nílé Ọlọ́run kẹ́mi.
Àmín.
Nílé Ọlọ́run kẹ́mi.
Àmín. Ká má gbàwé ẹkún, ká má sáré
nílé Ọlọ́run kẹ́mi.
Àmín. Àwọn bẹ́ Olúwa.
Àmín.
Lórí Ọlọ́run kẹ́mi.
Àmín.
Àwọn bẹ́ Olúwa.
Àmín.
Lórí Ọlọ́run kẹ́mi.
Àmín.
Má jẹ́ ká sì wí, má jẹ́ ká sì sọ níbi iṣẹ́ Olúwa.
Àmín. Àwa ayé ń fẹ́ yín.
Àmín.
Àwa ayé ń fẹ́ yín.
Àmín.
Àwa ayé ń fẹ́ yín.
Àmín.
Àwa ayé ń fẹ́ yín.
Àmín. Kérò ọ̀run ó máa pè yín lójijì. Àwa ayé ń fẹ́ yín. Àmín. Àwọn bẹ́ Olúwa.
Àmín.
Lórí.
Ọlọ́run kẹ́mi.
Àmín.
Àwọn bẹ́ Olúwa.
Àmín.
Lórí Ọlọ́run kẹ́mi.
Àmín.
Má jẹ́ ká sì wí, má jẹ́ ká sì sọ níbi iṣẹ́ Olúwa.
Àmín. Má jẹ́ ká sì wí, má jẹ́ ká sì sọ.
Níbi iṣẹ́ Olúwa.
Bàbá Ọlọ́run kẹ́mi, má jẹ́ ká sì wí, má jẹ́ ká sì sọ.
Níbi iṣẹ́ Olúwa.
Bisimilahi ilafi. Bisimilahi rahman rahim.
لإلاف قريش إلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين يا الله.
آمين يا الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. آمين يا الله.
صلى اللهم وبارك عليه
الله عليه وسلم.
وعلى آله وصحابه وسلم.
صل اللهم وبارك عليه وعلى أهله وأصحابه وسلم. آمين.
Adúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله. عافاكم الله. Bàbá gbólósùn.
Kí Ọlọ́run àti gẹ́rẹ̀ Ọlọ́run ṣàlékún rẹ̀ fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn tó bá Ànábì ṣiṣẹ́
سلم.
tọ́lọ́run fi padà mú ìtìjú wá sáyé. Nínú ẹ̀kọ́ tá Ànábì kọ́ wa.
الله عليه وسلم.
Ìtìjú wà ń bẹ̀. Nínú Islam tá a sì wà yìí, seniority wà ń bẹ̀.
كرمكم الله.
Àwọn tí wọ́n jẹ́ kádàmà bẹ́ẹ̀, ọlọ́mọsàbà sàlékún kẹ́ wọn.
آمين يا الله.
Àwọn tó júwe bẹ́ẹ̀ fún wa, bàbá wa Gbàṣẹ́wò Ali.
رحمه الله تعالى. آمين.
Bàbá wa Tajul Adab.
رحمه الله تعالى. آمين.
Bàbá wa Tajul Mumin.
رحمه الله تعالى. آمين.
Bàbá wa Gbàlágbàjì.
رحمه الله تعالى. آمين.
Bàbá wa Tẹ́bíṣe.
رحمه الله تعالى. آمين.
Bàbá wa Alájí Àgbà.
رحمه الله تعالى. آمين.
Bàbá wa Àgbà Níṣòro.
رحمه الله تعالى. آمين.
Bàbá wa Àgbà Lágége.
رحمه الله تعالى. آمين.
Bàbá àgbà Gidoma.
رحمه الله تعالى. آمين.
Àti àwọn tó ṣe ẹnìkọ̀ọ̀kan wálẹ̀.
رحمهم الله تعالى أجمعين. آمين.
Tó fi débi tá a wà yìí. Àdúgbò Agbàrẹ̀rẹ̀ yìí ó níye ojúlé tó papọ̀ níbẹ̀ tí wọ́n fi ń papọ̀ pè wọ́n ní
Agbárẹ̀rẹ̀.
Bí wọ́n bá wá ń béèrè ọ̀rọ̀ àgbà lọ́dọ̀ àwọn àgbàlagbà tí wọ́n kì í sì sọ. Àdúgbò yìí ni gbogbo àwọn ẹni Ọlọ́run péjọ sí, lẹ́sẹ̀ wọn pé sílẹ̀ kan náà.
حياكم الله.
Bọ́n bá béèrè yìí pé Ìlọrin yìí ṣe ń ṣẹ́kù, tí gbogbo wọn wá jòkó síwájú Ọlọ́run pé àwọn fẹ́ kí Ìlọrin ṣẹ́kù. Bọ́n bá wá parí tí gbogbo wọn wá dìde lẹ́ẹ̀kan náà, tá bá ní ibo náà tó padà jọ dá ẹsẹ̀ jọ sí ibo níbẹ̀.
Agbárẹ̀rẹ̀.
Ó túmọ̀ sí pé àdúgbò Agbàrẹ̀rẹ̀ yìí àdúgbò àwọn ẹni Ọlọ́run.
كرمكم الله.
Gbogbo ejú wọn, Ọlọ́run sábà wa sàlékún kẹ́ wọn.
آمين يا الله.
Ẹ dákun, ìwọ̀nba àsìkò tá a bá lò ń bí.
Mo kí àwọn àgbàlagbà níkàlẹ̀. Bàbá wa Mọ́gàjí ààrẹ.
Sheikhu.
Ó di méjì lára yín. Àkọ́kọ́, ọjọ́ orí yín wà ń bẹ̀, torí pé ìjẹ́ àgbàlagbà òkè kan ni. Ẹlẹ́ẹ̀kejì, láwàní tó wá wà lórí yín yìí, láwàní àṣẹ ni.
Hayakumullah.
Àtìgbà àtìgbà bàbá, Ọlọ́run ní jẹ́ kankan ó dànù ń bẹ̀.
Àmín ya Allah.
Ẹ̀yin ni mo fi kí gbogbo àwọn láwàní ńláńlá yìí, bàbá wa Mágàjí Àgbádámù, bàbá wa Mágàjí Àjànàkú, tó fi wá lọ bẹ́ẹ̀.
Sheikhu.
Mo kí bàbá wa Mágàjí Jogbojogbo náà fi ní kó máa wálé.
Hayakumullah.
So, ó lè mọ àwọn tó yẹ kí.
Ọ̀dàmà.
Bàbá, ẹ má bínú, mo kí yín púpọ̀ pé wà ilẹ̀ hamad.
Insha Allah.
Lẹ́yìn bẹ́ẹ̀, mo kí chairman wa ní ìjókòó yìí.
Dama Allah hayata.
Àwọn náà ni mo fi kí ìyá wa tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Mo kí yín púpọ̀. Ẹ̀yin ni mo fi kí gbogbo àwọn ńláńlá tí wọ́n darí wá sí ìjókòó yìí, lóbìnrin lọ́kùnrin, pé wà ilẹ̀ hamad.
Insha Allah.
Mo wá kí bàbá wa imam.
Dama Allah hayata wa dawlatahu. Àmín.
Lílé munamba, mo kí yín púpọ̀, ẹ kú gbàlejò gbogbo àwọn ẹni rere. Ẹ̀yin ni mo fi kí gbogbo àwọn àfa wa níkàlẹ̀, bàbá wa olósùn, mo kí yín púpọ̀ pé wáyé hamad.
Insha Allah.
Mo kí ìyá wa àkọ́kọ́ tọ́lọ̀ ń mọ̀ níjókòó yìí ní gbogbo agbára rẹ̀ yìí, ìyá kan náà làkọ́kọ́ ń bẹ̀. Báwa ò mọ, ọba mi mọ̀, kódà ṣé ààrẹ lè má ṣe wájú. Mo fi yín kí gbogbo àwọn ummahatul mu'minin níkàlẹ̀, mo kí yín pé ẹ kú ọdún mà wáyé lẹ́lẹ́ hamad.
Insha Allah.
Mo wá kí àwọn àfa.
أدام الله حياتهم ودولتهم آمين.
Nínú ọ̀rọ̀ tí ọ̀kan nínú àwọn aṣáájú wa sọ nídúró yìí, ìgbà tán fẹ́ máa sọ̀rọ̀, wọ́n ní àwọn kí àwọn èèyàn ńláńlá. Mo wá wò ó títí pé àyè mẹ́ta wà téèyàn kì í tóbi ń bẹ̀. Tó máa ń lọ ilé àná, ò gbọ́dọ̀ gbé títóbi lọ bẹ̀, wọ́n ṣe é lábùkù.
حياكم الله.
Máa máa kún ta wa alifuka ìdáhùn, tó bá délé àná rẹ, tó bá lọ, wọ́n láwọn lẹ́gbẹ̀rún rú ẹ̀. Wọ́n kì í gbé títóbi lọ bí tán bá ti fúnni lọ́mọ, torí tí wọn bá tóbi ń bẹ̀ ni ò ní fẹ́ wọn lọ́mọ ń bẹ̀.
حياكم الله.
Ẹlẹ́ẹ̀kejì, ilé àfẹ́ ẹni àbílẹ̀ ọ̀gá ẹni tán ti ṣe ni lóore, ibi wọn bá ti ṣe ni lóore, a kì í gbé títóbi lọ bẹ̀. Tó bá lè sọ fún wọn bẹ́ẹ̀ kó tóbi, ó padà fi hàn ẹ́ pé títóbi nínú àwọn náà làwọn sọ fọlọ́run kó daṣọ ẹ̀ sọ́rùn ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, níbi tán ti bí ni, èèyàn kì í tóbi ń bẹ̀. Akùnrin kan ló lọ bá ọba Mariwan nígbà tó jọba, torí nígbà tí bàbá wa yẹn ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mọ́ wá ní à bàbá fẹ́ sọ̀rọ̀ títóbi ń yà yín, á máa kí àwọn bàbá wa àmúra yìí.
أدام الله حياتهم ودولتهم آمين.
Torí ìjókòó yìí mi tí lọ́mọ àdúgbò yìí o, bóyá ẹlòmíì tó wá ṣe bẹ́ẹ̀, bàtà tóbi tán tán ń bọ̀, wọ́n tún wá gbé ntán ní tó tóbi dání.
أكرمكم الله.
Àwọn tóbi, bàbá wa àmúra, wọ́n tóbi lọ́tọ̀, wọ́n tún wá gbé títóbi mi.
Tí wọ́n ní.
Wọ́n ní bàbá wa Fakhrul Ulama.
أدام الله حياته ودولته آمين.
A sì lè jọ máa pè wá láàfa, àwa mọ̀ pé àfa àtọmọ kéwù ni wá.
حياكم الله.
Àbí alẹ́ abror àbí sódàrú, gbogbo létà ṣáájú wọn bá ti dàrú mọ́ wọn lọ́wọ́, wọ́n bá dàgbà wọn padà kéré.
حياكم الله.
So wa kullu unasin inda ma'alihi rabbul fina ali sanahi samihul bina. Bọ́n bá ń béèrè ní ńlá, gbogbo wa tán bí lágbẹ̀rẹ̀ rẹ̀ yìí, ńlá ńlá ni wa, torí tẹ̀ bá jẹ́ àmọ́ sọ́bẹ̀ àní padà wá mọ́. Bàbá wa àmúra,
دام الله حياته.
Ẹ ṣe ipe ilé ò padà sú yín. Ẹ ṣe bọ́lá yìí ti pọ̀ tó, ẹ padà jẹ́wọ́ pé ibi tó ti bẹ̀rẹ̀ ní. Ẹ ṣe gbogbo ohun tó tóbi lára yín tẹ́ fi mọ̀ yí pé ààyè tán ti bí yín ní Ọlọ́run ní jó padà kéré.
آمين يا الله.
Mo wá kí ńláńlá tán wọlé àwọn àgbàlagbà tó wá tẹ̀lé yín pé ẹ̀ ń sọ ńlé ọmọ àgbàrẹ̀ rẹ̀ tẹ́ bá tóbi ẹ máa mú un tó tóbi wálé o. Ìjókòó yìí yóò padà máa lọ́rọ̀, àmọ́ àwọn tá a sọ fún àárín wọn ẹ̀yìn agbóná wà. Bàbá wa Fárúlẹ̀ Kùdàmá.
شاعر المروان.
Bàbá ẹ ṣe púpọ̀. Mo kí n pé wàyílẹ̀ Haman.
دام الله حياته. إن شاء الله.
Láti rí yín lọ kárí gbogbo tí wọ́n ń jálejò ń bí. A gbọ́dọ̀ máa kíra wa tí ẹ bá sọ la tìbí bọ́ síbí ni. Àwọn àlẹ́ àbúrò yìí, àwọn òkè kan tọ́lọ̀ ń bun ìlú yìí ni. Bá ti wá ní wọn yìí, a ní wọn nínú bíi tó pọ̀ bẹ́ẹ̀. Ẹ dákun, mo kí wa lápapọ̀ pé wàyílẹ̀ Haman.
الحمد لله. إن شاء الله.
Mo kí àwọn afáwa láti Ajísàn. Ẹ dákun, ẹ má ṣàjòkó.
دام الله حياته.
Àyà kan ni mo fẹ́ ká kíyèsí.
كرمكم الله.
Torí mo gbọ́ nínú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni mo ti dákọ̀ bàbá wa Olósùn, mi gbọ́dọ̀ má kí wọn.
بẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹlẹ́kẹrin ni. Bàbá wa Amúra, ẹ̀yin náà ní máa tí a hàn yín sọ ọ̀rọ̀ yìí. Kó tó ka àyà yẹn, bá mi ka orin yìí láti kayfa alhayatu kayfa najatu isal hayatu tagayyarot.
كيف النجاة إذا الحياة تغيرت.
Ilé tí wọ́n bá ti ń ṣe báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ronú èrò yìí, tẹ́ padà dìde yìí pé ó yẹ kẹ́ máa ṣe báyìí nílé, Ọlọ́run bá san yín lẹ́san rẹ̀.
آمين يا الله.
Bẹ́ẹ̀ tí ẹ̀ ha oúnjẹ tó bá ṣe pé déédéé ẹ̀san pé ká máa pàdé lọ́dún lẹ́ẹ̀kan, ẹ lè gbẹ̀san yẹn tán. Bàbá Amúra, àwọn èèyàn ń dààmú. Ìgbà tí lẹ́tà yìí dọ́dọ̀ àwọn àfa wa ní Ajísàn táwọn á fún èmi náà yìí pé wọ́n pè wá lágbára rẹ̀. Nítorí kọ́kọ́ kó dààmú bá mi ni yìí pé bá a ṣe ní ní tó tóbi tó, kí ló dé tó já sí pé àdúgbò wa ò yí padà sí tìjẹta? Bá a ti gbọ́njú bá ní. A sì ní ẹ̀yìn tẹ́ ẹ tóbi tẹ́ ẹ tóbi. Ṣé bá ti máa wá lò lọ ni? Ó wá béèrè, ó challenge gbogbo ọmọ agbára rẹ̀ tó ti wà lókè, abẹ́ni tí ò sí lókè tó náà wà nílẹ̀ tó sì lérò àti dókè wípé kí lèrò yín.
كيف النجاة إذا الحياة تغيرت.
Bàbá ò sí ń bẹ̀, oníbàwò náà ṣe pín, báwo náà ṣe máa pín tẹni tí ò ráàyè wá. Nínú ọ̀rọ̀ àwọn ọ̀gá wa ń sọ, àwọn aṣáájú wa ń bí, wọ́n láwọn fẹ́ ra ilé kan, àwọn fẹ́ kọ́ ṣé nínú tó kàn ní. Àmọ́ ẹ̀ gbọ́dọ̀ sọ pé kò kàn án torí ẹ̀ bá wọn jòkó ẹ̀.
كيف النجاة إذا الحياة تغيرت.
Báwo ni ìdàgbàsókè ó ṣe padà bá ọmọ àgbàrẹ̀ rẹ̀ ìsàlẹ̀ hayatu
تغيرت.
tá a máa ń tanra wa. Ilé tán bá ti ń tanra wọn, wọn kì í ní lọ síwájú. Torí kíni?
قد زينا الدنيا لنا شيطان.
Àwọn tó bí wa tán fi papọ̀ ṣe ní ìjẹta, èṣù ráàyè láàrin wọn. Kí ló dé tá a gbèsù láàyè lénìí? A ní àwọn àfa, a ní àwọn ọ̀mọ̀wé yàtọ̀ sí ọ̀kàwé tóró yàtọ̀. Ọ̀kàwé ní máa sakọ pẹ̀lú mọ̀ níwọ̀n. Ọ̀mọ̀wé ní gbogbo nǹkan yé, yóò farabalẹ̀. Ìran èèyàn tó mọ̀wé ní máa lajú kó dàbí ò travel.
A ní àwọn oníṣòwò, a ní àwọn èèyàn tí wọ́n mọ èèyàn. Kí ló dé tí àdúgbò wa ò padà wá yàtọ̀ sí bá ti filẹ̀?
قد زينا الدنيا لنا شيطان.
Tá bá béèrè pé kí ló dé tí ò rí bẹ́ẹ̀, èṣù tí ò ráàyè níjẹta ó ń padà wá ń ráàyè sọ̀rọ̀ sí kó wa létí pé má dá sí wọn o, ọ̀rọ̀ wọn ò kàn ọ́, má mú kalẹ̀ púpọ̀ o, só yẹ kó rí bẹ́ẹ̀.
ويرى الأنام ضلالة كهداية.
Àwọn ọmọ àgbà rẹ̀ kápẹ́ nam.
نعم.
Àwọn tó bí wa ń bẹ́ ń bí níyà, ní bàbá, lẹ́gbọ̀n, ní ọ̀nkù, ní sisters, ká béèrè lọ́wọ́ wọn yìí pé báwo nìjẹta rí? Kí ló wí láti?
ويرى الأنام ضلالة كهداية.
Kí ló dé tí ọmọ ilé kan náà wá fi àánú hara wọn bí ọ̀nà mọ̀? Ṣé bá ṣe tóónù ni? Ṣé bá ti bá nù ni? Kí ni?
أوليس في إسلامنا البرهان؟
Láàrin ilé àfa Alimi sókè mọ̀lẹ́, àárín méjèèjì ní agbára rẹ wà, ibùdó àbàtà ńlá níbí. Bẹ́ẹ̀ bá wà lókè mọ̀lẹ́ tó bá fẹ́ wọlé àfa Alimi, yóò wo agbára rẹ̀ kó tó rí ilé àfa Alimi. Ṣé bó ṣe wá yẹ kó rí ni? Ọmọ agbára rẹ̀. Bisimilahi rahmani rahim wa isi jahalina libaita masabata linnasi wahamuna.
واتخذوا من مقام إبراهيم مصلى وعيدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين ولا عاكفين والركع السجود.
Wọ́n ní agbára rẹ̀ ìtumọ̀ ẹnu. Ìgbà tí wọ́n parí Bẹ́tìlẹ̀ Àtíkì, ṣẹ́rìtù tí wọ́n fún Ibrahim ní pé à ń tọ́ ìra bẹ́ẹ̀tì.
للطائفين والعاكفين والركع السجود.
Wọ́n ní kí Ibrahim máa gba ibẹ̀ àtọmọ rẹ̀. Májẹ̀mú àkọ́kọ́ tí wọ́n bùn àwọn tó bí àwa náà lọ́rin yìí ni pé àáfà ò gbọ́dọ̀ yẹpẹrẹ lọ́wọ́ wa. Kọ́lá bọ́ máa gbà rẹ̀ ṣe àáfà tí ó jòkó tí kò máa.
وإذ جعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى وعدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي للطائفين والعاكفين والركع السجود.
Gbogbo wa náà kọ́ ló sì yé. Ẹ já lọ kíyèsí àyà yẹn. Ní táwọn tó bí wa ṣe ń jẹta ni yí pé wọ́n gba àwọn àfa lálejò, wọ́n wá tara rẹ̀ hàn láyé. Àdánwò tí ó ṣẹlẹ̀ sọmọ tán bá bí ń bí ni yí pé kó kọ́kọ́ fojú rí náà tán pè ní. Torí ilé kọ̀ọ̀kan ló ní tí wọ́n fi pilẹ̀ rẹ̀. Bí tẹ̀síwájú bá wa fẹ́ bá wa, kákìsí nǹkan mẹ́ta. Sorry, mẹ́rin ni. Àríbátùn tuṣàwídò lè àbùdá. Nǹkan mẹ́rin yìí la lè gùn ló lè mú wa di
Síwájú.
Aṣáájú. Ọmọ àgbà rere lákọ̀ọ́kọ́, alihilim.
Ẹ má jẹ́ àdúró tá a bá fẹ́ da ṣáájú ẹja lọ wá ìmọ̀ tó dájú. Irinṣẹ́ ni mímọ̀ ò téèyàn bá fẹ́ ga. Ẹlẹ́ẹ̀kejì wàsídìkù, ẹ jẹ́ á máa sòótọ́ fúnra wa, má jẹ́ àtànra wa rárá. Ẹlẹ́ẹ̀kẹta wàlẹ̀ hadab, ẹ má jẹ́ aṣọ ládàbí nù n tán pè lágbára rẹ̀ ilé ìtìjú ni. Kódà tó o bá ju yẹn lọ, ìyẹn ò sọ pé kó má dá àpọ́nlé padà sí. Àwọn tó bí wa máa ń pọ́n wa lé. Báwo wá làwọn tani bí olábùrò ẹni, ìyẹn ò sọ yí pé kó yẹpẹrẹ rẹ lo ládàbí fún ó mọ̀ pẹ́ ó mọ̀ kíni.
Ọmọ kó ojú ń lọ.
Ó ti máa kó ojú ń lọ náà tẹ́lẹ̀. Ẹ fi ládàá, ẹ fi já gbìyànjú àti fi ládàbí bára wa ṣe. Ó di mélòó?
Di mẹ́ta.
Ìkẹrin ni wàlẹ̀ hamana. Bọ́n bá ṣe fi sí wa lọ́wọ́, tá ṣe tọ́jú ẹ̀ sí wa lọ́wọ́, ẹ jẹ́ a máa dá padà ní pípé. Alẹ́habrọ́r àti gbogbo àwa ọmọ lọ́kùnrin lóbìnrin tá a bá rí báyìí, bàbá wa àmúra wọn ní kí n sọ pípẹ́ ẹ sọ fún gbogbo ọmọ àgbà rẹ pé nákìlì fúwádàkà àìsùn sí tá mínàlẹ̀ hawa.
نكل فؤادك حيث شئت من الهوى.
Màlẹ́hóbù ilá lilhabibil hawal.
ما الحب إلا للحبيب الأول.
Wọ́n ní a sọ fún gbogbo wa pé ká dìde bí a bá wà.
نكل فؤادك
Gbogbo ọmọ àgbà rẹ nípa ẹ sọ fún pé kó dìde kó wálé.
حيث شئت من الهوى.
Ìwúlò rẹ wúlò kò wúlò fún wa ní Kaduna tó wà, Èkó tó wà, jáàrí ìwúlò rẹ tó bá wà l'Ábùjá tó bá jọmọ bí wálé wá sọ ìwúlò rẹ torí pé kíni.
ما الحب إلا للحبيب الأول.
Alihubbu illa lil habibi lihawal ilẹ̀ ẹnu léyìí, ilẹ̀ àdúgbò yìí náà ní ilẹ̀ tá a kọ́ mọ̀. Agbára rẹ ni wọ́n ti kọ́kọ́ júwo rẹ̀ fún wa pé báyìí ti rí ni. Fìlà àrídì yahalafu lifata.
أما به في الأرض يالفه الفتى.
Wánínàhù abàdá lihawali manzil.
وأنينه أبدا لها ولمنزلي.
Àyàwó ọ̀rọ̀ ẹ sọ fún gbogbo wa ipe ilẹ̀ yìí ẹ dákun ẹ jòkó nítorí Ọlọ́run.
أما به في الأرض يالفه الفتى.
Wọ́n ti sọ fún àwọn tó bí wa ní bí ẹ kú ewu. Kódà bí wọn bá fèrè wa sọlẹ̀ ńbẹ̀ tá bá bí ọmọ àgbà rẹ̀ yìí sàbújá wọ́n ń kí wọ́n ń bí ìjọ náà yìí pé ẹ kú ewu.
أما به في الأرض يالفه الفتى.
Ilẹ̀ tó wá kó gbogbo wa jọ lákọ̀ọ́kọ́ nì.
وأنينه أبدا لها ولمنزلي.
Só yẹ ká má jẹ̀rẹ̀. Só yẹ ká má jẹ̀rẹ̀. Só yẹ ká má jẹ̀rẹ̀. Láéláé ló yẹ ká máa jẹ̀rán agbára rẹ̀ torí pé àwọn tó kọ́kọ́ ṣe wá lóore àwọn òbí wa ni. Yìí tá à ń ṣe síta àwọn àní ò dá o àmì ẹ̀jẹ̀ wálé subhana rabbi.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Allahu akbar. Naam. Nísìnyí báyìí, wọ́n fẹ́ ṣe presentation award fún àwọn bàbá wa Fadilatul Sheikh Alwais Liyom. Sheikh Abdullah Ọlọ́nkẹ́mi Arádẹ̀mí, Safirul Ulama, Ambassador of Ulama.
Wọ́n fẹ́ gbà ní, wọ́n fẹ́ gbà ní, wọ́n fẹ́ fún wa ní award. Masha Allah. Al-Abrar.
Ṣé olú Ṣé Abdulkadri.
Adamallahu hayata ya Sheikh. Ayakum Allah.
Ẹ mú kọ́ microphone yẹn wá.
Naam. Wọ́n fẹ́ fún wọn ní àwọ́ọ̀dù kan tó máa lọ.
Báyìí, àwọn bàbá wa Mọ́gàjí ààrẹ of Ìlọrin Emirate lápapọ̀, wọ́n fẹ́ present award fún bàbá wa oníwàásí lónìí yìí.
Aha. Bismillah.
Báyìí.
Bismillah.
Chairman occasion, ọ̀rọ̀ yìí pé as protocol to be observed, the chairman will deliver his speech on the stage. Ah, chairman bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé sọ dúró bírù mi mẹ́wàá bá dúró bẹ́ẹ̀, ẹ̀rù ọ̀bà mi, àmọ́ bẹ́ẹ̀ ṣe kàyà yìí, ó yẹ kẹ́ ẹ béèrè lótọ́, kò sí wàhálà, gbẹgbẹgbẹ ilẹ̀ dúró. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بكلمة الله التامات من شر ما خلق. بسم الله الرحمن الرحيم. Mo kí ìjókòó yìí, kí àwọn bàbá wa, àwọn bàbá mọ́gàjì wa ní àdúgbò, látòrí àwọn bàbá wa mọ́gàjì òkú àjẹmọ̀kú. Ẹ dákun, ẹ bá mi ṣe séèwù, ẹ bá mi ṣe séèwù, ẹ bá mi ṣe séèwù. Mo kí àwọn bàbá wa mọ́gàjì jogbójogbò. Bẹ́ẹ̀ náà mo kí àwọn bàbá wa mọ́gàjì àgbádámù, àwọn tí Ọlọ́run bá kó àdúgbò yìí lọ́wọ́ fún nìyẹn, lábẹ́ àsíá bàbá wa ọba Ìlọrin, tá kí bàbá ọba Ìlọrin pẹ̀lú wọn. Ṣéwù, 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 wallahu yasimuka minan nas. Wọ́n fẹ́rẹ̀ kí àwọn àfáà wa, àwọn special guest of honor, àwọn àfáà wa tó máa ṣe wáàsí fún wa, àwọn àfáà wa Arádẹ̀mí, Arọ̀kánmi, Ọlọ́nkẹ́mi.
Ọlọ́nkẹ́mi.
So ẹni tí èèyàn gbọ́dọ̀ máa sọ pé ta ni ò mọ̀ wọ́n ni wọ́n. Wọ́n fi àtàrà àfáà mi Asheik Abdulmumin Yusuf Anafi Ayárakíyín, mo ń fi àtàrà àfáà wa Abdulkadiri Ọlọ́run wà, mo fi ń kí yín. Ọlọ́run ṣàjárí yín pẹ́, Ọlọ́run jẹ́ ká tẹ̀lé yín pẹ́. Mo ń fi eléyìí kí àwọn chairperson wa, àwọn sísítà wa àtàwọn imam. Wọ́n kí gbogbo jàmá lọ́kùnrin àti olóbìnrin pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. So mi ò ní jẹ́ kí ọ̀rọ̀ mi ó pọ̀ púpọ̀ torí àsìkò. Àwọn bàbá wa tó máa sọ̀rọ̀ fún wa, ọ̀nà wọn pọ̀. So mo rí pósítà wọn bí mo ṣe ń bọ̀ wá níbi kan lọ́nà pàkátà nísìnyí. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀mí wọn wà mí ẹ̀kún mọ́ lọ́bẹ̀. Mi ò ní waste àsìkò wa. Bismillahir Rahmanir Rahim. Inna alhamdulillahi nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. Man yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu. All praise be to Allah, the Lord of the world. We thank Him for granting us life, good health, and the opportunity to gather here today for this blessed Islamic yearly program. May peace and blessings be upon Prophet Muhammad, his family, his companions, and those who follow his guidance until the day of judgment. Amen. Distinguished guests, respected scholars, brothers and sisters in Islam, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. It is with great joy and gratitude that I welcome you all to this year's program. Today, we gather not only to reflect on our achievements and challenges over the past year, but also to renew our faith, strengthen our unity, and increase our commitment To the teachings of Islam. This annual gathering serves as a reminder of our responsibilities as Muslims. Mo ń fi àsìkò yìí kí àwọn bàbá wa mọ́gàjí ààrẹ, ẹ bá mi ṣe ṣéwù. Mo ń fi àsìkò yìí kí ìwọ ni bàbá wa mọ́gàjí ààrẹ ọlọ́mọ́sàjárí pé ẹ ṣe ṣéwù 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 wallahu yasimuka minan nas. This annual gathering serves as a reminder of our responsibilities as Muslims to uphold righteousness, promote peace, seek knowledge, and contribute positively to our society. It is also an opportunity for spiritual growth, learning and strengthening the bonds of brotherhood and sisterhood among us. In the name of Allah, the most beneficent, the most merciful. The eye of all, Quran, the Almighty Allah in the Quran said in Quran 2 verse 261, the attribute of those who spend their wealth in the cause of Allah is like the attribute of is an attribute of a grain of corn which sprouts 7 years, each ear bearing 100 grains. And Allah multiplies further for whosoever he pleases, for Allah is bountiful and knowing. We pray that this program will be beneficial, inspiring, and rewarding for everyone present, and that Allah accept our effort as act of worship. Once again, you are all welcome. May Allah bless this gathering and make it successful. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.